Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí Portable Zazu Ọmọlálọ́mí tó dá lára tó tún ṣe? Èyí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn fans tí wọ́n bẹ̀rẹ̀ sí ń react pé, ah, eléyìí máa gbẹnu tán o, Zazu o. Ẹ máa rí èyí fídíò yẹn sì mo máa fi ràn yín bí òun àtìyàwó rẹ̀ Ọmọbẹ́wàjì bí wọ́n ṣe lọ sí Èkó ní Ìkẹjà láti Ṣàngó Ọ̀tà tó ń gbé oló lọ sí Ìkẹjà o. Zazu bá débẹ̀, làwọn area boys bọ́ bá yọ sí Zazu. Tẹ́ bá rí nǹkan tí wọ́n fojú Zazu ṣe, Zazu náà bẹ̀rẹ̀ sí ń para fún wọn. Ah, eléyìí gbẹnu tán o. A lot of àwọn fans wọ́n ní, "Zazu, ẹ máa calm down jẹ́jẹ̀jẹ́, èyí celebrity nìyí. Bẹ́ẹ̀ ṣe bọ́ online sí àwọn people yìí, àwọn ti máa record yìí." Bọ́ ṣe bẹ̀rẹ̀ sí jọ ń jà nìyẹn o, ìjà korojú korojú. Àríbẹ̀yì Zazu bó ṣe lọ sí ṣe UK embassy tó wà ní Ìkẹjà, ó fẹ́ lọ apply fáwọn èyí visa. Ṣe rìn pé olórin ni, every time ló dẹ̀ máa ń travel káàkiri. Ó ní báwọn àwọn ṣe boys àdúgbò tó wà ń bẹ̀, area boys, àwọn yẹn pera àwọn lọ́rẹ̀ẹ́, àwọn míì pera àwọn ní fans, àwọn míì dẹ̀ wá bá wọn jà. Ó ní bí wọ́n ṣe fẹ́ jà yìí, chain ọrùn nìyẹn o, ice pàǹpà tó ń gbé sọ́rùn. Ó ní bó ṣe fẹ́ jà nìyẹn o, bó ṣe di woro sí woro láàrin wọn nìyẹn o. Ẹ̀yin tèmi, eléyìí máa gbẹnu tán o. Bá ṣe rí ní ìzẹ́ tó bọ́ sàn láì báyìí, àwọn fans bẹ̀rẹ̀ ṣe ń react sí. Thank you so much, my lovely subscribers. Ẹ tún máa bá mi follow. Ó yá, ìjọ, ẹ máa bá wa thumbs up. Tí ẹ bá tí follow wa, ẹ máa bá wa subscribe. I appreciate you so much. Mo ti ní àwọn celebrity gist, trending news tó bá ń lọ, àmà máa mú wa. So bá ṣe rí àwọn fans ní ẹ bọ́ ṣe bẹ̀rẹ̀ sí sọ fún Zazu ní gbèjọ́ nítorí Ọlọ́run, Mọ́lálọ́mí, máa calm down jẹ́jẹ́ díẹ̀ ní kò ń ṣe gbogbo gbà náà lè máa bọ́ síta wípé àwọn tó bá ti fọ ẹ́ ń gbà gbòs, àbí àwọn míì lè wá gẹ́gẹ́ bí fans tó dẹ̀ jẹ́ wípé ọ̀tọ̀ ní motive tí wọ́n ní sí ẹ tí àwọn lè gbéjà wá bọ̀. Bí wọ́n ṣe jẹ́ yìí celebrity, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ra máa mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ máa ṣe jẹ́jẹ́ díẹ̀. Zazu bá ṣe fídíò, ẹ máa rí ṣe fídíò tí Zazu ṣe ń sìn tó ṣe bẹ̀rẹ̀ sí ń para, tó ní bóun ṣe wáyé àwọn jọjà ní o. In fact, àwọn people yẹn record ẹ̀ ní Ìkẹjà UK embassy tó lọ láti fẹ́ lọ apply fáwọn èyí visa. Àwọn èyìnbó tó wà ń bẹ̀ gẹ́sẹ̀ àtàwọn tó ń ṣiṣẹ́, gbogbo wọn ló nípa, ah, kí ló ṣẹlẹ̀ báyìí? Ó mà ti wá di woro sí woro. Ẹ wò ó bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí fúnra wọn ní gbàásgbòs ní Zazu ní pé òun nígbà fún wọn sẹ́ẹ̀. Ẹ ṣe lè wá every time ẹ máa vandalize gbogbo nǹkan, ẹ máa bà mọ́tò jẹ́, ẹ máa gbogbo nǹkan tó ń bá ti kó wá, ẹ máa pera yín ní fans, ọ̀tá dẹ̀ níyín. Ah, eléyìí gbẹ̀nu tẹ̀yìn tèmi. Bí Zazu bó ṣe bẹ̀rẹ̀ sí ń bá wọn jà nìyẹn o. Báwọn yẹn náà ṣe yọwọ́ ẹ̀ṣẹ́ sí náà ni Zazu náà yọwọ́ ẹ̀ṣẹ́ sí wọn padà. Bó ṣe jọ bẹ̀rẹ̀ sí ń fúnra wọn ní wòtòwòtò nìyẹn. Àwọn online laws bá ní eléyìí máa wá gbẹnu tán. Ẹ máa rí fídíò yẹn sìn. Thank you so much for always watching. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ máa bá mi follow for more updates. Ẹ tó bá ṣe tún lọ, àmàmàmù wa. I appreciate it so much to our new and our amazing subscribers. Thank you so much for joining.
Tó débi pé wọ́n ti sọ̀rọ̀ dì mí o. Àwọn kan dúró tán as fans, àwọn kan dé dúró tán as olè, àwọn kan dé dúró tán pé àwọn fẹ́ gbowó. Yes, oye, now chain ti sọnù, mo sáré gbà padà ni. Ó wá lọ yọ̀kẹ́ sí mi, ó lọ yọ̀bọ̀n sí mi níwájú àwọn wo? Àwa ta máa ń fi pátákó gbàbọn, mo lè fẹnu gbàbọn yín o. Wọ́n á ní mua ó máa múlẹ̀. Ègbé ni fún ẹni tá a bá sọ fún mú wá tí ó bá múlẹ̀, ó ti dalẹ̀ nìyẹn. Bàbá sọ fún yín pé kẹ́ ẹ má da ọwọ́ yín wá, ẹ máa mú wá. Bàbá ní kẹ́ ẹ mú bọ́n wá, ẹ máa mú wá. Mú wá kó gbowó, mú wá kó gbowó. Ta ni ò fẹ́ gbowó? Mú wá, mẹ́rù yẹn wá kó gbowó. Ah ah, èmi àwọn èèyàn, they don show me gun wey I tell them say bring am. Ó ti múlẹ̀ kó tó já, ó tún fowó gbà ní. Ẹ ìkàlẹ̀ mi o, wọ́n rán kú sí mi pé kó wá pa mí. Mo fún kólò, mo fún ní háìsì, mo fún bọ́ńkà fadà àgbákò rádaràda kànáà mi fà. Kódà mo ní kó da ráìsì fún àtomi àtóúnjẹ àtọtí ní táìmù bá lọ. Chain ti sọnù, mo sáré gbà padà. Passport for UK embassy, they trace me but they no see me collect. They no give me obtain. Mo dúró tán, ògo ni mí, man pass man. I dey like 100 person. Ó lè kọlù mi, wọn ò lè ní kí n má rìn bílíkìú. In case our fans don't know, a ti ń ta show o, kọ́ máa book show London, UK o. I dey come. Ẹ ṣáà rí pé mo ti lẹ́ embassy, bó tẹ̀ jẹ́ pọ́n yọ̀bọ̀n sí mi. Àwọn ọmọ ọ̀lẹ́ ìdè show mafia gun kò lè tẹ́kẹ́.
Tó bá tẹ ke gan kó tó tẹ̀, mo ti súnmọ́ ọmọ wèrè. Ó wá lọ ń tọwọ́ bọkùn. Ṣé kùn ń ro ẹni àbí kí ló ṣe é? Aṣọ lọ́sà ni ilé tó ń fọwọ́ tẹkùn ṣáà ní pé ń tọwọ́ bọkùn. Wọn gbọ́ kó ṣàpò ló tọwọ́ bọ̀ ikùn. Wọn gbọ́ tí máa súnmọ́ báyìí gbáà. Mo kọ́ fún blow blow ẹlẹ́ẹ̀kejì tí mo fún un lákẹ́yìn ló bá ìbọn ẹni ọwọ́ mi bá ọwọ́ wa ń ro mí. Mo gbá tí irin ni àbí ìbọn? Mo kàn tún súnmọ́ ni gbá gbá, ó kọ́ jàbọ́ ni. Hello, ladies and gentlemen. Na me be Mr. Nigeria o. Na so some boys dey trace me from Ikeja enter embassy, UK embassy. They show me gun, abeg gba ṣé na mi. BQ 60 40. Shey you no hear say dem wan rob me? No be you say make I go drop my passport? Ṣé gbọ́ ni? BQ 50-50 lèmi àti yín máa ṣe o. I don blow o. They don finish my case o. Ọlọ́run ló bá mi ṣe o. Ìgbà tí mò ń fa case mi lọ́wọ́, ẹ sá lọ ni o. Àmọ́ àwọn artist tẹ́ ń gbé travel o. Náà ní ìsìn báyìí, ó jẹ́ mò ń jẹ yín lówó. Owó tí mò ń jẹ yín, ẹ máa sán mọ́ o. Ẹ máa fi kún. Ẹ máa yọ ìyọkúyọ. Bíríkìú abẹ́ ẹ̀hún, they rob me o. They show me gun wey I go drop passport for UK embassy. They trace me, but they no see me collect. They no give me obtain. Hello, ladies and gentlemen. Me I be street boy, king of the street. Me wey I dey give street boy money. Normally, embassy boys dey dey. Tó bá fẹ́ ṣe poster, tó bá fẹ́ print, all those kind of things, dem dey do am. We get boys wey dey loyal. Okay, the boys dey embassy. No be dem rob me o. Àwọn bàbá yìí ti tẹ̀lé mi látàbẹ́ bíríìjì Ìkẹjà. Ah, ṣé mi ìdólé mọ̀ ní ti bá rólè? Òun ló tún fẹ́ máa júwe ọ̀nà. Ẹ gbà mí o. Mo ní mo lápá bí. You carry bike follow me. No be say the guy na embassy guy o. Ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ o. Ẹ máa yànnàná ẹ̀. Mo mọ àwọn tó já mi lólè, wọ́n tẹ̀lé mi dé embassy ni. They trace me from under bridge Ìkẹjà lọ embassy, ó darapọ̀ mọ́ embassy boys. Now there are some people in front of embassy, wọ́n tó you go line up tó bá fẹ́ wọnú embassy. Now àwọn kan wà ní. Me I be street boy, king of the street. Me wey I dey go, you go line up tó bá fẹ́ wọnú embassy. Now àwọn kan wà, they are photostat printers. Àwọn kan wà, they are ọmọ tax hustlers. Àwọn kan dẹ̀ wà ọlẹ́bídé bẹ́ẹ̀ ni olè ni wọ́n o. Ọpẹ́lọpẹ́ àwọn ẹyẹ lọ́kọ́ fà mí. Ah! Ni mo bá ẹ kó. Èmi Mr. Nàìjíríà, wọ́n yọ̀bọ̀n sí mi ni o. Olólùú ní kí n mọ tó bá jọ tó bá lọ tẹ́ kọ́ ó bá ṣẹ́ke má ṣẹ́ke sí superstar lára o. Mo sáré fún blow gbòòrà níṣẹ́ ni mi jábọ́, gbogbo ẹ̀ jábọ́, kó tó jábọ́ àti ìbọn òun náà ló máa ń lọ́jọ́jọ́ mú gbogbogbò. Ó sá lọ, ó sáré pé ó sọdá, mo tẹ̀lé gbogbogbò. Ó yẹ kó bá mi múlẹ̀, wọn ò bá mi múlẹ̀. Máa wọ̀ rí ẹ̀yin fans mi. Mo fẹ́ kọrin, wọ́n ti yọ̀bọ̀n sí mi o. Ọlọ́run ni ó pa mí o, góòdù ọrùn mi ni ó ràn wọ́n lójú ẹ̀ ṣeré. Ìgò láàrùn mi ló rán mọ́ wọn lójú o. Ẹ wọ́n lè ní kí n má rìn, wọ́n lè ní ká má rìn, èmi agbowó rìn, má rìn dẹ̀tí ìta bá rìn. Ẹ̀yin bá ń sinmi. I type, I put caption, right pé I understand. You get one video wey dem dey see for Ikeja. If you see one video wey I wear blue up and down, wey I dey power, if you see man dey power, man pass man o. Na so some guys o wey I dey go UK embassy o, ẹ gbà mí o. Fẹ́ lọ mú passport mi lẹ̀ as pé mo fẹ́ ya lọ London lẹ́njọ́ mẹ́ta yìí, fẹ́ lọ gbowó, wan go collect pounds. Na him I come, before I reach embassy, those guys no be embassy guys o, no be embassy guys o. I swear to God who made me. Na so dem dey follow me, follow me from one street to another street. Méjì làwọn nígbà yẹn ká tó mọ̀ ọ́ dẹ̀ kan, ó tún wá padà di méjì lẹ́lẹ́kejì. How now? Ẹ̀yin bá ń sinmi, gbogbo pàǹpàrùn mi ló rán mọ́ wọn lójú o. Ẹ̀ wọ́n lè ní kí n má rìn.
Wọ́n lè ní ká máa follow me from one street to another street. Méjì làwọn nígbà yẹn ká tó mọ̀ ọ́ dẹ̀ kan, ó tún wá padà di méjì lẹ́lẹ́kejì. How now come follow me reach embassy, dey threaten me, dey threaten me. Mo kàn yí tó fèsì ìyàwó mi, ó tọ́ bọ̀ inú ngbà ilé ìtọ́wọ́ bọ̀ inú, kí ló fẹ́ ṣe? Mo kàn fún lónìí gbá, ó kọ́kọ́ ya, ọ̀tọ̀ nìyẹn. Ẹlẹ́kejì ojú pé aláṣìṣe agoto ni mo dé, mo kàn gbọ́ gbà lórí mi ni. Ní sẹ́ẹ̀nì dídọ́fẹ́ lọ́rùn mi, ìyẹn àìsí o, this big one o, this one ló bá jábọ́ ẹ́ àìsí ni mo lè mú èmi street mi wá, I come from street. Mo kàn gbọ́ gbà lórí mi ni. Ní sẹ́ẹ̀nì dídọ́fẹ́ lọ́rùn mi, ìyẹn àìsí o, this big one o, this one ló bá jábọ́ ẹ́ àìsí ni mo lè mú èmi street mi wá, I come from street. Street no fit enter me, even street enter me, I go enter street. We dey for street, we live for street, we make it in street, we hustle for street. Ah, ọ̀hún bí mi pẹ̀lú dọ́là, mo kí pé ọ̀tá mu ta gálà ní òun àyìn náà, mo ní nǹkan lèmi náà, ẹ lè ṣe mí ní kankan lẹ́ nọ́mà nọ́mà ló bá yọ nǹkan sí mi, ẹ ṣe ikọ̀ mọ́kàn nù, kò lè rí keṣẹ́, kò rí kẹyẹsẹ́. Mo súnmọ́ man pass man. Now all those people follow me from one street to another street. Méjì làwọn nígbà yẹn ká tó mọ̀ ọ́ dẹ̀ kan, ó tún wá padà di méjì lẹ́lẹ́kejì. How now come follow me reach embassy, dey threaten me, dey threaten me. Mo kàn yí tó fèsì ìyàwó mi, ó tọ́ bọ̀ inú ngbà ilé ìtọ́wọ́ bọ̀ inú, kí ló fẹ́ ṣe? Mo kàn fún lónìí gbá, ó kọ́kọ́ ya, ọ̀tọ̀ nìyẹn. Ẹlẹ́kejì ojú pé aláṣìṣe agoto ni mo dé, mo kàn gbọ́ gbà lórí mi ni. Ngbà ilé ìtọ́wọ́ bọ̀ inú, kí ló fẹ́ ṣe? Mo kàn fún lónìí gbá, ó kọ́kọ́ ya, ọ̀tọ̀ nìyẹn. Ẹlẹ́kejì ojú pé aláṣìṣe agoto ni mo dé, mo kàn gbọ́ gbà lórí mi ni. Ngbà ilé ìtọ́wọ́ bọ̀ inú, kí ló fẹ́ ṣe? Mo kàn fún lónìí gbá, ó kọ́kọ́ ya, ọ̀tọ̀ nìyẹn. Ẹlẹ́kejì ojú pé